Ṣùgbọ́n ayé náà láti ṣiṣẹ́ àlìjánná. Bá a bára yé gbé, a lè rí ṣiṣẹ́ àlìjánná ṣe. Bá a bára yé gbé, a lè rí àlìjánná wọ̀. Ọ̀nà ló fi jẹ́ pàdúrà tá a máa ń ṣe gbogbo ìgbà. Tánàbí náà sallallahu alayhi wa sallam tí ò lè má ṣe ní gbogbo ìgbà. Ó ní rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run wo atina fi dunya hasana. Ayé yìí yóò dáa fún wa níbẹ̀ o. Já sóríire láyé o. Má já sí rí ibú o. Ayé tó dáa ní ká gbé o. Ayé àlàáfíà, ayé tá a ti rówó ná, tá a rẹ̀ sínsìn, tá a rí dáadáa ṣe. Ayé tó nítumọ̀, ayé ìdùnnú òní kò ṣe fún wa o. Wa fil akhirati hasana. Tó bá tún wá di lọ́run náà, dáadáa ní kò ṣe fún wa o. Kára lè jẹ́ náà wọ̀. Wa qina adhaban nar. Ọlọ́run wo wá sọ wa níbi ìyà náà. Kò sádùá míì láyé tó dáa tó àdúrà yìí, torí pé gbogbo nǹkan ló ti kó sínú. Ànábì sallallahu alayhi wa sallam kò lè má ṣe àdúrà yìí, torí pé àdúrà yìí kì í ṣe àdúrà nìkan. It's a prayer, it's a principle of life. Àdúrà ni, ó tún wá jẹ́ pé principle wo ni ìyẹn fi lọ fi ìyẹn gbọ́dọ̀ fi gbé ayé. Ibi tí mùsùlùmí ti yàtọ̀ sí ẹni tí èyí ṣe mùsùlùmí lélẹ́yìí. Ojú méjì ni mùsùlùmí fi ń rìnà, kèfèrí ní fojú ẹyọ kan rìnà. Gbogbo tí mùsùlùmí ó bá ṣe láyé kò ní gbàgbé ọ̀run. Gbogbo tí mùsùlùmí ó bá ṣe láyé kò ní gbàgbé ọ̀run. Ọlọ́run jọ̀ọ́ dáa fún wa láyé, Ọlọ́run jọ̀ọ́ dáa fún wa lọ́run, Ọlọ́run má jẹ́ á wọ̀nà. Bá a ti wá ń ṣe ládùúgbò yẹn, a tún wá fi ṣe principle. Gbogbo nta bá fẹ́ dáwọ́lé láyé, ká máa wo nǹkan mẹ́ta níbẹ̀. Èyí tí mo fẹ́ ṣe yìí, àǹfààní wo ló wà ń bẹ fún mi láyé? Èyí tí mo fẹ́ dáwọ́lé yìí, èyí ò lè ṣokùnfà tí ń fi ráyè jẹun náà wọ̀ lọ́rùn. Èyí tí mo fẹ́ dáwọ́lé yìí, ṣé kò ní sọ mí dánmọ́ náà? Ká ló fẹ́ fẹ́yàwó? Rọ́bà náà ńlò ó lò tó fi wo orú ìyàwó wo ló yẹ kó fẹ́. Arábìnrin tí mo ní mo fẹ́ fẹ́ yìí. Èyí sọ pé mo fẹ́ fẹ́ ìyàwó torí àwọn ìyàwó mi wọ́n lè máa gbọ́n tí mò ń sọ pé ìyàwó lẹ́lẹ́ fẹ́ fẹ́, mo kàn ń sọ̀rọ̀ ni o. Ilé o. Ọwọ́ àwọn pé Rabbana atina fid dunya hasana. Ọlọ́run á yóò dáa fún mi láyé. Arábìnrin tí mo fẹ́ fẹ́ yìí, dáadáa wo ló wà ń bẹ fún mi láyé tí mo lè fi proud pé á ìyàwó mi lélẹ̀, ọmọ tí yóò bí fún mi, ṣé mo lè fi àwọn ọmọ náà, mo lè fi obìnrin yìí yẹn gan pé àà ẹ̀rí àyìn. Atina fi dunya hasana, sásẹ̀tì lóbìnrin yìí fún mi láyé. Wa fil akhirati hasana, àǹfààní wo ni bẹ́ẹ̀ mi kì í fi arábìnrin yìí lọ́rùn, sẹ́ni yìí lè ṣe okùnfà tí máa fi rálẹ̀ jẹ́ náà wọ̀ lọ́rùn. Wa qina adhaban nar, títí ń bá fẹ́ ni yìí tí kò ní sọ mi dọ̀mọ́ náà. Bẹ́ẹ̀ náà ni obìnrin náà wò lára ọkùnrin tó bá kẹnu sí ipò ńfẹ́fẹ́. Àǹfààní wo ni bẹ́ẹ̀ mi kí n farakùnrin yìí láyé? Àǹfààní wo ni kí n fẹ́ arákùnrin yìí yóò mú wá bá mi nípa àlìjánná mi tí màá fi rá àlìjánná wọ̀? Ṣé ìní wọná látara arákùnrin yìí báyìí? Tó bá fẹ́ fọmọ sílé ìwé, wàá wo rọ́bànà. Iṣẹ́ tó bá fẹ́ ṣe, wàá lo rọ́bànà. Àdúgbò tó bá fẹ́ gbé, wàá lo rọ́bànà. Ó fẹ́ wọnú politics ni, wàá lo rọ́bànà. Ipò kan náà fẹ́ fi ẹ́ sí ni, wàá lo rọ́bànà. Gbogbo tó bá fẹ́ ṣe, ó lo rọ́bànà. Atina fi dunya hasana náà tí wọ́n ń bá wa sọ̀hún.